Ẹ káalẹ́ gbogbo ọmọ káàárọ̀ òjìrè, káalẹ́, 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 káalẹ́. Wọ́n ní bí iwájú ò bá ṣe é lọ, ẹ̀yìn á ṣe é padà sí, àbí? Ẹ̀hún náà ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń sìn, ó já sórí pé ìlú tá à ń pè ní ìlú amúnisìn tá à ń pè ní Nàìjíríà, ìlú amúnisìn gbáà ni. Wọ́n dẹ̀ fẹ́ kó wa sóko ẹrú pátápátá. Ó wá kù sí ọwọ́ àwa ọmọ káàrọ̀ òjìrè ká sọ́ra wa, ká sọjí, ká sowọ́pọ̀, ká gba òmìnira wa. Ẹ jẹ́ má gbàgbé o, àwọn tó máa ti ń lórúkọ OGTVR, fake ni wọ́n o, à lọ́wọ́ sí o. Tẹ́ ẹ bá ti rí èmi àbí Lady B àbí ọmọọba lórí ètò àbí alàgbà Sam lórí ètò, kẹ́ mọ̀ pé irọ́ ló bá dé o, à ní kankan ṣe pẹ̀lú wọn rárá o. A tún ṣe ìkéde pàtàkì yẹn, ó ṣe pàtàkì. OGTVR, àwa dúró lórí òtítọ́. Nǹkan tá a fẹ́ sọ sìn, ó já sórí ọ̀rọ̀ àwọn bàbá wa Awólọ́wọ̀. Wọ́n ṣe iṣẹ́ ribiribi tí wọ́n ṣe fún gbogbo wa, tí púpọ̀ nú wa a lè má ṣàláì mọ̀, àgàgà àwọn ọmọ wa. A wá fẹ́ fi àsìkò yìí ṣàlàyé ẹ̀ fún àwọn èèyàn wọn, ká fi rántí iṣẹ́ ńlá tí wọ́n ṣe kalẹ̀. À ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa náà, kí Ọlọ́run máa túbọ̀ kẹ́ wọn ní ọ̀run tán wà. Pa Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Chief, Pa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kí Ọlọ́run fi ọ̀run kẹ́ àwọn bàbá wa náà. So iṣẹ́ tí wọ́n ṣe pàtàkì jùlọ tán fún wa, oríṣiríṣi ilé ìwòsàn ọ̀fẹ́, ilé ìwé ọ̀fẹ́, first television ní Africa, Cocoa House. Àwọn mẹ́rin yẹn, mo kàn dárúkọ mẹ́rin fẹ́ẹ́rẹ́ nínú àwọn iṣẹ́ tán ṣe ribiribi. Wọ́n dẹ̀ ṣe, wọ́n ṣiṣẹ́ gígan láti gbé rí pé àǹfààní wà fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, kódà fún gbogbo ìlú. Àmọ́ àwọn kan wọ́n, àwọn àríjẹnu màdàrú wọ́n kọ́wọ́ bọ̀rọ̀. Ó ti yé wa, àwa fẹ́ dá dúró náà ni. Mo kàn fẹ́ fìyàn hàn wá, jẹ́ kí n mú àwòrán kan jáde. Ó lè jẹ́ èdè Gẹ̀ẹ́sì torí mo kàn fẹ́ fi hàn wá ohun tí bàbá tí wọ́n ṣe. Mo ń bọ̀ o. Màá fi eléyìí hàn wá. Òun dànù. Ẹ má bínú. Mo máa wá jáde nísìnyí o. Tí mi ò bá rí mú jáde, màá ṣe báyìí. Mo kàn fẹ́ fi hàn wá ni. Ní èdè Gẹ̀ẹ́sì ni o, àmọ́ màá ṣàgbìyànjú. Ẹ fún mi ní ìṣẹ́jú kan, mo ní pé kí n sáré torí gbogbo tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn, ó kàn tiẹ̀, ẹ mọ̀, ó jẹ́ kí n ṣáà, mi mọ bí ṣe lè ṣàlàyé ẹ̀. Ṣé mọ̀ kí nǹkan bá yàn pé, ah, èwo tún lè léyìí o. So, ń bọ̀ o. Ok. Ah! Tá bá ń wá nǹkan gbà mí, á dẹ̀ ṣe, á kàn ṣe wọ́n lò, á dẹ̀ tún dákẹ́. But mo mọ ibi tó wà, mo kàn máa wá jáde náà ni náà. Ẹ ṣáà fún mi ìṣẹ́jú kan, mo ń bọ̀. Kí lélẹ́yìí náà? Ok. Ok, jẹ́ kí n wá níbí kan, máa wá jáde níbí kan sìn. So nípa iṣẹ́ ribi tí wọ́n ṣe lórí Western Region, àwọn náà ṣe ilé iṣẹ́ àwòrán lákọ̀ọ́kọ́ ní gbogbo ilẹ̀ Áfríkà. Ó dẹ̀ ṣe pàtàkì ká mú káwọn èèyàn wa kán gbọ́ ọ̀rọ̀ yẹn, torí ẹ̀ mo fẹ́ mú yẹn jáde lálẹ́. Ẹ jẹ́ kí n sáré ṣe ètò ẹ̀, mo ń bọ̀ o. Mo rí níbì kan sìn, mo dẹ̀ máa mú jáde, ẹ má bínú. Ó kàn déédéé ṣe irọ́. Ẹ ṣáà fún mi sùúrù, ẹ má bínú o. A máa pa, a tún máa jáde ná. Mi mọ̀ tó ń ṣẹlẹ̀, but a máa wádìí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí pé ká má lè lọ live lórí Odùduwà TV radio, but a máa ṣiṣẹ́ yẹn, a dẹ̀ máa ṣe é ṣe fún wa ṣá. Ẹ ṣáà mú sùúrù. So ẹ jẹ́ n ṣe báyìí ná, kí n wò bóyá. Ah, mo ti rí ohun rẹ̀. Ah, ok, òun kọ́ yẹn. Ah, ẹ má bínú. Mo kọ́kọ́ rò pé òun nìyẹn, òun kọ́. Bọ́ ni wọ́n á fi sí báyìí. Ẹ má bínú o. Ìgbà míì téèyàn bá ń wá nǹkan, á kàn dédé ṣe bákan. Ok. Ah, well, ẹ jẹ́ kí n tún ṣe báyìí. Ṣáà fún mi ìṣẹ́jú kan. Mo ti fẹ́ rí kíní ọ̀hún o. Ó kàn tó ń dédé, ó kàn tó ń ṣe mẹ́yìn ẹ̀ ni. But kò ṣe nǹkan kan. A gbé jáde ńsìn, ṣe báyìí náà. Ẹ máa rí tó máa jáde ńsìn, ẹ má bínú. Mo lò tẹ́lẹ̀ bọ́ mi mọ̀ tí ó wá ṣẹlẹ̀ ńsìn. Yeah, okay. Ok.
So ẹ máa rí tó máa jáde ńsìn, ẹ má bínú. Mi mọ tó ṣẹlẹ̀ bọ̀ tó dà pé mo ti yanjú ẹ̀ ńsìn. Now, mo fẹ́ kẹ́ rí eléyìí ní ká tó tẹ̀síwájú, ẹ má bínú. Now, n tí mo fẹ́ kẹ́ rí gangan ní ṣẹ́rí. Àwọn náà ṣe ilé iṣẹ́ ilé àwòrán TV ní 31st of October 1959. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ náà. So mo kàn fẹ́ ká kọ́kọ́ fìyẹn tó wa létí náà nínú. Mo fẹ́ kẹ́ gbọ́, kẹ́ rí dáadáa fúnra yín, ṣẹ́rí. Iṣẹ́ tí àwọn bàbá ṣe fún wa, iṣẹ́ ribiribi, ara iṣẹ́ ribiribi tí wọ́n ṣe la mú kalẹ̀. Ẹ gbàgbé ọ̀rọ̀ tẹ́lẹ̀, àní àti mẹ́nubà yẹn, but ẹ ṣáà mọ̀ pé fake wa ó wà ń tà. So òun lélẹ̀, ẹ rí i pé 31st of October 1959, òun dẹ̀ ni a máa fi hàn yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká wá gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀ yẹn. Torí ó dáa kí a rántí iṣẹ́ ribiribi tí àwọn bàbá wa ṣe láti mú ìrọ̀rùn wá fún gbogbo ọmọ káàárọ̀ òjìrè. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ náà la máa láti gbé yẹ̀wò, la máa gbé ṣe ní tàbá ti láti gba lè ṣe òmìnira wa ní fún ilẹ̀ Yorùbá tá tàjọ dáwọ́lé lápapọ̀ wa. Kò ní sí wa, kò ní rẹ̀ wá, sùúrù náà ló máa gbà. A máa ṣiṣẹ́ yẹn náà. A ní ètò àgbékalẹ̀ wa, ó gbọ́dọ̀ múnádóko ńsìn. Àti ṣe pé àwọn èèyàn ti gbọ́n pa ìwọ́de àwọn nǹkan bẹ́ẹ̀ ńsìn. Àgbékalẹ̀ wa pé structure yẹn, bó ṣe máa wáyé, òun ni ó kàn sìn. Mo dẹ̀ fẹ́ ká rántí gbogbo bí wọ́n ti ṣe rántí Cocoa House. A máa mẹ́nu bà yẹn náà, àmọ́ kì í ṣe sìn. Mo kàn fẹ́ ká wọlé náà, jẹ́ ká wọlé.
The opening of the Western Nigeria Television Service was a great occasion, not only because it was the first of its kind in the whole of Africa, but also because of the prodigious efforts which had gone into making it possible in so short a space of time, only 3 months. It was a proud moment for Mr. Ikoli and the other directors of Western Nigeria Radio Vision when they arrived at Western Hall with many other distinguished people. The ceremony itself was televised, reaching viewers in Ibadan, Lagos, Abeokuta, and many other places within range of the Mapo and Abafon transmitters.
Wọ́n ní àwọn èèyàn wò láti Èkó, Ìbàdàn, Abẹ́òkúta pẹ̀lú transmitter wọn. Àkọ́kọ́ ní gbogbo Áfíríkà. Ẹ rí i pé nǹkan iyì ni nǹkan tí àwọn bàbá wa tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n ṣe fún wa. Àwọn òun ní Nàìjíríà wá gbé lù sí i tí wọ́n fẹ́ sọ pé bóyá kò sí níbẹ̀. Irú ìtàn báyìí ló yẹ káwọn ọmọ wa máa mọ̀. Ẹ jẹ́ ká pín ètò bàbá ṣe ń rí. Ẹ ṣeun.
Among the guests on this occasion was His Excellency the Governor of Western Nigeria, Sir John Rankine. Television will bring many benefits to the region. Entertainment will come to outlying areas, and there will be regular schools programs.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, nǹkan kan wá sí mi lọ́kàn sí ní ọjọ́ Sátidé tó kọjá sí, ọjọ́ ìsinmi àbí ẹni ìwújọ́ Sátidé tó kọjá, wọ́n ṣe ètò kan, wọ́n sọ̀rọ̀ nípa kọ̀mpútà, irú nǹkan báyìí a nílò ní èdè wa, àwọn keyboard tó máa ní èdè wa lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, mo rò gbogbo àwọn ọmọ wa tó ń ṣe àwọn nǹkan tech, IT kan bẹ̀rẹ̀ sí ní gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe. Ó ṣe pàtàkì ká lè máa kọ́ èdè wa ní èdè, ká máa sọ, ká ní keyboard tó máa jẹ́ èdè wa, kí àwa náà ká bẹ̀rẹ̀ sí ní kà, ká bẹ̀rẹ̀ sí ní kọ́ èdè wa, ká máa sọ gbogbo ọ̀rọ̀ wa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ká máa sọ kó jẹ́ pé èdè wa ni. Ẹni tó bá ti gbé èdè wa, wọn lè bá wa, a lè bá wọn ṣe òwò, irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀, àsọ wọn pé rárá o, ẹ láti kọ́ èdè wa, torí nǹkan tó ṣe sáwa nìyẹn lórí ilẹ̀ tiwa. Àsìkò tó ń sìn káwa náà káwa bẹ̀, tá a bá ní keyboard, ká bẹ̀ sí ń sọ èdè wa ní gbogbo gbà. Ẹ rí i pé ìyẹn náà jẹ́ kí òmìnira wa kó túbọ̀ múnádóko, kó gbóná dáadáa wá. Wọn nílé torí wọn ò ní mọ tá à ń sọ. Àwọn náà máa láti lọ kọ́kọ́ èdè wa. Ó dẹ̀ máa lójú àwọn tá a máa jẹ́ kó wá tàbá tá a bá fẹ́ kàn wọlé, irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Sọ̀rọ̀ mi yé yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí nǹkan iṣẹ́ ribi tí bàbá wa ṣe. Ẹ jẹ́ ká.
Sir John was introduced to members of the Radio Vision Service, and without doubt he congratulated them on achieving so much so soon.
Wọ́n ní wọ́n ṣe iṣẹ́ yìí láàrin oṣù 3, láàrin oṣù 3.
For Chief Anthony Enahoro, who was accompanied by his wife, it was a particularly important occasion.
Wọ́n ní wọ́n gbé ilé iṣẹ́ amóhùnmáwòrán yẹn, wọ́n gbé kalẹ̀ láàrin oṣù 3. Ẹ rí i pé iṣẹ́ ń ribiribi, iṣẹ́ ńlá ni àwọn bàbá wa, late Pa our Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, iṣẹ́ ribiribi ni wọ́n ṣe. Irú nǹkan báyìí ni kí àwọn ọmọ wa mọ̀, kí ó lè dé mú orí àwọn ọmọ wa wú, káwọn náà tún lè ṣe nǹkan tó dálẹ̀ fún àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ ṣeun.
For he includes in his portfolio responsibility for the information service. His Excellency the Governor General and Lady Robertson also attended this ceremony, which was so full of significance not only for Nigeria, but for Africa as a whole. To open the news came the Premier, Chief Obafemi Awolowo. His wife was with him. The region which he leads had pioneered public television.
Wọ́n ní Ọbáfẹ́, àwọn ọ̀nà ìwọ̀n tó ń wọlé sí yẹn, àwọn bàbá wa náà wọlé yẹn pẹ̀lú ìyàwó wọn. Àwọn náà kọ́kọ́ ṣe amóhùnmáwòrán fún ní gbogbo ilẹ̀ Áfíríkà. Ṣé wọ́n mi yé yín? Kódà wọ́n ní France gan wọn ní bá France àbí Norway, ìkan náà méjì wọn ní káwa tó ní, wọn ní káwa, àwa la kọ́kọ́, àwa ní síwájú wọn. Ẹ rí i pé nǹkan ńlá ni.
It was a moment of pride and congratulations as he met the distinguished guests and the people who will direct the service, which can do so much to spread news, education and amusement throughout the territory and beyond. Chief Enahoro opened the proceedings.
Your Excellencies, ladies and gentlemen, on behalf of the government of Western Nigeria, I welcome all of you to the official opening of the television service in this region. Today is a great day in the history of this region, and I think also in the history of the development of television and broadcasting services on this continent. And I'd like to thank you all very much for coming here this evening to join us in this official opening. I call on His Excellency the Governor General, Sir James Robertson, to say the opening remarks.
Èmi ò ní, ẹ jẹ́ kó máa tẹ̀síwájú ká kàn máa sọ̀rọ̀, torí mi ò fẹ́ gbọ́ ohùn àwọn amúnisìn, mi ò fẹ́ gbóhùn wọn lórí ọ̀rọ̀ wa. Èmi fẹ́ ká kọjú síbi táwa ń lọ. Àwọn amúnisìn ló ń sọ̀rọ̀, ló ń sọ kátikàti tiwọn, àwa mọ ibi táwa ń lọ. Ẹni tó jókòó sí apá ọ̀tún bí mo ṣe ń wo àwòrán yìí, ẹni tó jókòó sí apá ọ̀tún, àwọn ni bàbá wa, àwọn ni mo fẹ́ tó máa ti dìde, máa fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ wọn. Ẹni tó wà níbí tó sọ̀rọ̀ ńsìn, àwọn ló ń ṣe bí adarí fún gbogbo ìlú amúnisìn yẹn. A dẹ̀ fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ torí ọ̀rọ̀ wọn, àwọn ló kó wa sínú gbùdé tá wà yìí. Tá bá wọn ṣe ń wo ọ̀rọ̀ yẹn ṣe nínú mi, mi ò dẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí a kọjú sí, ká fetí sí nǹkan tí bàbá wa sọ, ìyẹn ló ṣe pàtàkì jùlọ. Tí ẹ bá ti rí kí àwọn bàbá wa wọ́n ti fẹ́ gbé, wọ́n fẹ́ dìde, màá jẹ́ kí, màá yí ohùn yẹn sókè, ẹ lè gbọ́ wọn. Lọ́wọ́ tá wà yìí o, a fẹ́ gbọ́ nǹkan kan lọ́wọ́ àwọn amúnisìn. Ẹ wá wò hàn, bàbá wa ló máa dìde nísìnyí, ẹ máa wòran wọn.
Chief Awolowo spoke next.
Your Excellencies, Your Highnesses, ladies and gentlemen, a few events in my life have given me so much pleasure as to come before you tonight to open formally the first television network in Africa. Western Nigeria Television is already being emulated by other parts of this country as
Wọ́n ní pé iléeṣẹ́ amóhùnmáwòrán yìí, àwọn tó kù ní ilẹ̀ tó ń pè ní Nàìjíríà, àwọn náà ti ń wo báwọn náà ṣe máa gbé tiwọn kalẹ̀, torí àwa láti àkọ́kọ́. Kódà ní gbogbo Áfíríkà náà, gbogbo wọn náà, àwọn náà wò pé àsìkò tó káwọn náà gbé tiwọn lẹ̀. Kẹ́ máa wo iṣẹ́ ńlá tí bàbá àwọn bàbá wa, kí Ọlọ́run fọ̀run kẹ́ wọn, Pa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kẹ́ máa wo iṣẹ́ ńlá tí wọ́n ṣe. Ẹ rí i pé wọ́n dẹ̀ ṣe kíní yẹn ńgbà tá a dá dúró, ńgbà tá a dá dúró ni o, ńgbà tá a sowọ́ pọ̀ mọ́ àwọn arábí, kí ló wá ṣẹlẹ̀? Wọ́n sọ wá dẹrú lórí ilẹ̀ tiwa. Ǹjẹ́ Ọlọ́run má jẹ́ ká rí àpadà sẹ́yìn, àpadà sí burúkú. Iwájú làwa fẹ́ máa lọ, òmìnira ní kókó lọ́wọ́ tàwa yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ ṣeun.
Well As in a number of other African states. I know that you will all gain much from this great medium of mass information and instruction.
Wọ́n ní gbogbo wa la máa ní àǹfààní nínú kíní iléeṣẹ́ amóhùnmáwòrán yìí tí yóò máa pèsè àwọn ìròyìn fún wa tí ó máa wúlò ní ìgbésí ayé wa. Mo kàn ń túmọ̀ ẹ̀ ní Yorùbá fẹ́rẹ́fẹ́rẹ́, ẹ má bínú tí ò bá bá mu gẹ́gẹ́ bẹ́ẹ̀, ẹ má bínú tí ò bá fi bẹ́ẹ̀ bá mu bọ́n ṣe sọ, àmọ́ mo kàn ṣáà fẹ́ fi ṣe ìtumọ̀ fẹ́rẹ́fẹ́rẹ́ lórí nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ṣeun.
It is a powerful influence for good.
Wọ́n ní amóhùnmáwòrán yìí ó jẹ́ nǹkan tó nǹkan iyì, nǹkan tó lá, nǹkan tó dáa ni fún nǹkan tó dáa, fún nǹkan tí ó ní ó máa mú lọ síwájú wa.
And I am confident that in due course, it will assist in making our great country even greater.
Wọ́n lè sọ pé kíní amóhùnmáwòrán yìí á jẹ́ kí ìlú wa kó túbọ̀ jẹ́ ìlú tó ní iyì sí, kó á dẹ̀ tún máa ní iyì sí láìpẹ́ yìí nínú ọ̀rọ̀ tó sọ.
Very soon, we and our partners will introduce commercial radio to Nigeria.
Wọ́n ní pé àwọn máa tún gbé rédíò amóhùn, wọ́n máa gbé wá sí ìlú amúnisìn yẹn tó ń pè ní Nàìjíríà. Ẹ rí i pé àwọn bàbá wa, wọ́n ti ń ro nǹkan síwájú, wọ́n ti ń ro bí iwájú, bí ọjọ́ la ṣe máa dà fún àwa ọmọ tó à ń bọ̀ lẹ́yìn. N ta fẹ́ nìyẹn o nínú Yorùbá Nation. Ọ̀rọ̀ lágbájá sọ ti bí lágbájá sọ tọ̀hún, ìyẹn ò kò gbé lọ síwájú wá fún wa o. N tí mo fẹ́ fàyọ ní ọ̀rọ̀ yìí nìyẹn. Ẹ jẹ́ ká wo gẹ́gẹ́ bí àwọn bàbá bọ́ ṣe ṣe àwọn nǹkan iyì, àwọn nǹkan ribiribi, àwọn nǹkan látàn ṣe, ká dẹ̀ gbé ìgbésẹ̀ yẹn. Òun náà ni mo fẹ́ mẹ́nubà tó ṣe pàtàkì tí mo fẹ́ fàyọ ní ọ̀rọ̀ tàlẹ́ yìí nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ ṣeun.
And we have made careful plans that this medium too will be used for your benefit. With these few remarks,
Wọ́n ní pé àwọn ti ṣe ètò láti rí i pé iléeṣẹ́ amóhùnmáwòrán yìí á jẹ́ nǹkan àǹfààní fún gbogbo àwa ọmọ ti ilẹ̀ Western Region tí wọ́n ṣe fún.
I have great pleasure in formally launching Western Nigeria Television, first in Africa.
Ẹ ti mọ gbogbo yẹn, inú wọn dùn láti ṣí ilé-iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà.
I ask you all to rejoice with my colleagues and me on this memorable occasion.
Wọ́n ní kí gbogbo àwọn tó ń wà níjókòó pé wọ́n kàn darapọ̀ mọ́ àwọn kan jó ẹjọ́ ayọ̀ pẹ̀lú inú dídùn pé àwọn alájẹ́ àkọ́kọ́ tá kọ́kọ́ sí iléeṣẹ́ amóhùnmáwòrán. Ẹ má bínú, ó ti rẹ̀ mí, ilẹ̀ ti ṣú, ẹ má bínú. Amóhùnmáwòrán, ó ti bá mu, ẹ má bínú. Ẹ rí i pé mo gbìyànjú díẹ̀, ẹ ṣeun.
And to grasp with both hands the full advantages which this modern miracle offers.
So ṣe ti rí báyìí.
After the ceremonies in Western Hall, the guests went to Television House in Agodi, where a
Wọ́n wá lọ sí ibi tí Western House wà ní Agodi, bí kọ́nà èmi mọ̀, ẹ má bínú.
Commemorative plaque was to be unveiled.
Wọ́n lọ sí ibi iṣẹ́ yẹn.
The visitors' book received its first signatures. A quarter of a million pound building had been erected in less than 4 months.
Wọ́n ní pé ilé-iṣẹ́ yẹn, mílíọ̀nù lọ́nà mẹ́rin, mílíọ̀nù ní ìdá mẹ́rin, ìdá mẹ́rin mílíọ̀nù mílíọ̀nù pound lọ́ fi kọ́ ilé yẹn. Ìyẹn £250,000 lọ́ fi kọ́ ilé yẹn láàrin oṣù 4. Ẹ rí i pé nǹkan ńlá ni. Ah, ẹ jẹ́ ká kí àwọn bàbá wa, kí wọ́n o, kí Ọlọ́run fi ọ̀run kẹrùn wọn o. Àwọn ọmọ wa, irú àwọn ọ̀tàn báyìí lára ti máa sọ fáwọn yẹn wa, àwọn ọmọ wa kán lè mọ iṣẹ́ ńlá tí bàbá wa ṣe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ ṣeun.
A tribute, said the station manager, to the enthusiasm of the 300 Nigerians engaged in the work.
Kẹ́tù máa wòran, wọ́n tún lo àwọn ẹgbẹ̀rún 300, 300 Wọ́n lu àwọn ọmọ ilẹ̀ káàrọ̀ òjòyè, wọ́n gbà wọ́n síṣẹ́ láti fi kọ́ ilé yẹn. Wọ́n dẹ̀ ṣe pẹ̀lú ayọ̀. Àwọn ọmọ Yorùbá tó ń kọ́ ilé yẹn, wọ́n ṣe pẹ̀lú ayọ̀ ni. Kẹ́ máa wo nǹkan tí àwọn bàbá wọn pèsè iṣẹ́, wọ́n pèsè ilé ìwòsàn. Ẹ wò ó, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ètò, ẹ bá wa pín, ẹ pín kí a fi rántí ẹ̀ ń ta jẹ́. Ẹ jẹ́ ká wò. Ẹ ṣeun. Bàbá wa nìyẹn o. Ẹ rí i pé inú dídùn àti ìyàwó wọn ṣe rí àwọn bàbá late Pa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pẹ̀lú ìyàwó wọn, wọ́n ń rìn, wọ́n ń yan fanda ni pé inú wọn dùn pé àkọ́kọ́ irú nǹkan báyìí ló yẹ káwa náà, káwọn ọmọ wọn máa wò pé kí la lè ṣe fáwọn èèyàn wa. Mo dẹ̀ máa sọ àwọn ọ̀rọ̀ kan níbi ọ̀rọ̀ bí wọ́n ti gbé ìdí tí wọ́n ṣe tí ilé ìwé ṣe nǹkan tó ṣe pàtàkì lọ́kàn wọn. A máa mẹ́nu bà ọ̀rọ̀ yẹn nínú ètò míì tá a máa gbé kalẹ̀ láìpẹ́. Ẹ máa retí ẹ̀.
Chief Awolowo made a short speech before unveiling the plaque, which in years to come will be a reminder of a historic occasion. A great new service had been inaugurated, an achievement summed up in the station's proud call
Àwọn náà ṣí ilé iṣẹ́ yẹn o, àwọn náà ṣí ilé iṣẹ́ yẹn.
sign, WNTV, first in Africa.
Ṣe rí, àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà, Western Region TV àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà. Nǹkan yìí ni o. Ẹ jẹ́ ká rán àwọn ọmọ létí, ẹ jẹ́ ká rán àwọn ọmọ wa létí iṣẹ́ ńlá tí àwọn bàbá wa ṣe, late Pa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Àwa náà dẹ a lè wá fìyẹn ṣe foundation ìbẹ̀rẹ̀ nǹkan táwa náà lè gbé sílẹ̀ fáwọn èèyàn wa pé ẹ wá o, nǹkan báyìí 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 làwọn bàbá wa ṣe o. Ẹ jẹ́ káwa náà wá tẹ̀síwájú, káwa náà wá tún wá ṣe nǹkan ribiribi fún ilẹ̀ káàrọ̀ òjìrè. Mo kàn ní ká fi yẹn ṣe ọ̀rọ̀ náà ni, ká fi ro, ká fi jíròrò láàrin ara wa. Ó ṣe pàtàkì. So mo kàn ní ká fi yẹn hàn wá náà ni. So ẹ rí i pé àwọn bàbá wa, iṣẹ́ ńlá náà ṣe o, a dẹ̀ kí wọn. So mo kàn fẹ́ fìyẹn hàn wá náà ni pé kó lè yé wa pé tí bàbá ṣe, àwọn náà ṣí TV station àkọ́kọ́ nílẹ̀ Áfíríkà. Lẹ́ẹ̀kan sí, mo dẹ̀ tún rọ gbogbo àwọn ọmọ wa náà tí wọ́n ń wo ètò yìí, tẹ̀yin tẹ́ bá jẹ́ tẹ́ jẹ́ expert nínú, tẹ́ jẹ́ ògbóǹtarìgì nínú iṣẹ́ kí ẹ̀ máa lo, ká máa lo àwọn ike yìí fi máa fi tẹ orúkọ wa, ike tí wọ́n fi ṣe ká lè ṣiṣẹ́ lórí ẹ̀ kó lè máa tẹ orúkọ wa, kó máa tẹ èdè wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú ká kẹ kọ kẹ ṣerú àwọn ike yẹn kó yẹ pé wọ́n lè tábà a máa fi tẹ èdè wa, ká dẹ̀ máa ṣe ń sọ lẹ́nu, a máa tẹ̀ nínú lórí ike yẹn. Sọ̀rọ̀ mi yẹ yín, ike mo fẹ́ pé oríṣi yé yín bí tí mò ń lọ, mi fẹ́, mo fẹ́ máa gbìyànjú àti máa lo èdè wa. So ẹ ti mọ̀, torí ike náà fi ń ṣe gbogbo kinní, ike náà máa fi ń kọ orúkọ, náà máa fi kọ àwọn abd yẹn sí lédè wọn. Àwa fẹ́ kọ́ lédè tiwa lórí ike yẹn, káwa náà ká máa kọ èdè wa bá ṣe ń sọ. Sọ̀rọ̀ mi yẹ yín. Ẹ wò, àríjù báyẹn lọ. A máa tún padà wá lórí ètò. Mo kàn ní ká mú eléyìí ká fi tó wa létí pé ká fi ṣe ìrántí àwọn nǹkan ńláńlá láta ṣe ní gbogbo ilẹ̀ Áfíríkà. Ilẹ̀ wa ló kọ́kọ́ ní amóhùnmáwòrán, iṣẹ́ tí àwọn bàbá wa, Pa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kí Ọlọ́run fọ̀run kẹ́ wọn, tí wọ́n ṣe nìyẹn o. Ẹ jẹ́ ká fi yẹn ṣe àwòkọ́ṣe ìgbésẹ̀ tá a máa gbé lápapọ̀ wa. Igi kan ọ̀dà ṣe gbó. Wọ́n ṣe kínní lápapọ̀ pẹ̀lú àwọn tí wọ́n wà nínú ìjọba pẹ̀lú wọn ni. Torí náà, ẹ jẹ́ ká wo bá ṣe máa ṣe kínní. Àsìkò tó àtúntò ti dé báyìí. Ẹ ṣeun, kò jù báyìí lọ. A tún padà wá. Ẹ jọ̀ọ́, bá a subscribe sórí Odùduwà TV Radio lórí YouTube àti Citizen AY náà, torí Citizen AY yẹn, èdè Gẹ̀ẹ́sì la máa sọ ń bẹ̀ fún àwọn ará wa ní ilẹ̀ Ìgbò àtàwọn Middle Belt. Àmọ́ tí Odùduwà TV Radio, a fẹ́ kó jẹ́ Yorùbá, ká gbìyànjú àti máa sọ Yorùbá yẹn. Sọ̀rọ̀ mi yé yín, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ, wọ́n bí mi sílẹ̀ wa sí orílẹ̀-èdè káàrọ̀ òjìrè, àmọ́ wọ́n bí káàrọ̀ òjìrè sínú tèmi, torí ọmọ wọ́n bí mi sókè òkun ni. Mi bóde inú mi dẹ̀ dùn pé mo gbìyànjú. Àwọn màmá mi, àwọn màmá bàbá tèmi lọ́ kọ́ mi ní èdè tí mo ṣe ń sọ yìí títí gbà tí mo ṣe wà yìí, kò títí tí mo ṣe wà yìí, mo sì mọ èdè wa. Kódà mo ti kúrò nílé ńsìn, ó ti lé ní 20 ọdún, àmọ́ mo sì rántí èdè wa. Mo dẹ̀ ń gbìyànjú àti máa sọ. Mo dẹ̀ tún fẹ́ máa kọ́ àwọn ọmọ wa náà díẹ̀díẹ̀. Àmọ́ ẹ mọ̀ bó ṣe jẹ́, a ṣáà ń gbìyànjú, àdúpẹ́, ká ṣáà máa dúpẹ́ náà ni. Kò ní sí wa, kò ní rẹ̀ wá o, òmìnira á tẹ̀ wá lọ́wọ́. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká débẹ̀.
Ọ̀rọ̀ tí iṣẹ́ tí àwọn bàbá wa ṣe, ká ṣe, ká fi ṣe nǹkan tó máa wú wa lórí, káwa náà ká tún lè ṣe ju báyìí lọ fáwọn ọmọ wa. Òun náà ni. Ẹ ṣeun, adúpẹ́. Ó dìgbà kan náà. Citizen wa ló ń kí yín láti Odùduwà TV Radio. Ẹ bá a pín ètò yìí, ẹ subscribe sórí Odùduwà TV Radio 2 àti Citizen AY. Ẹ ṣeun, ó dìgbà kan náà. Ẹ ṣeun, dàbọ̀.